Tó ẹ bá wa dárúkọ yín àti ilé ìjọsìn tọ́lọ́run ti ń lò yín, kẹ̀sì tún kí gbogbo àwọn tó ń wò yín lásìkò yìí.
Èmi ni Apostle Daniel Adeniyi Ayọ̀ọ́lá láti ìjọ The Trust of Christ and Miracles Church tó ń pè ní TCMC ní Adigbe, Abẹ́òkúta, and another name of the church is Wisdom and Wonders Chapel.
Wisdom Chapel.
and Wonders Chapel.
Wow, orúkọ yẹn ní meaning o.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè ṣàlàyé meaning ẹ̀ dáadáa fáwọn èèyàn?
Orúkọ
Toró jinlẹ̀ ní o.
Orúkọ alákọ̀ọ́kọ́ tó pè ní The Trust of Christ and Miracles Church yẹn kì í ṣe orúkọ tó wù mí kí church yìí jẹ́, torí ìjọ kan tó pè ní Mountain of Fire and Miracle ni mo ti wá. Àsìkò ìgbà tí Ọlọ́run dẹ̀ gbé ìjọ ilé wa lọ́wọ́, ó jẹ́ ìgbà tí wọ́n sọ pé wọ́n fi miracle kọ̀ sí wàhálà káàkiri. And ìjọ tí mo dẹ̀ tún wá, mi ìfẹ́ jẹ́ orúkọ tíjọ ń jẹ́, ṣùgbọ́n ibì kan wà tó ń pè ní nọ́mbà 32 Olórí Street ní Ṣógúnlẹ̀ ní Èkó. Ibẹ̀ ni Ọlọ́run ti fi ìran yẹn hàn mí. Wọ́n kọ sí ọ̀run ni.
Ojú ọ̀run lẹ ti rí.
Wọ́n kọ sọ́run báyìí tí mo rí ní sky ni. Ṣùgbọ́n orúkọ tí mo fẹ́ sọ church fúnra mi tẹ́lẹ̀ ni Love and Faith International Ministries. So mo dẹ̀ rí pé orúkọ yẹn wà refined, ó dẹ̀ beautiful lẹ́nu. Ọlọ́run wá ní òun ṣètò bẹ́ẹ̀ nítorí pé òun fún mi ní anointing fún ìyanu, ló fi pe ìjọ yẹn náà ní ìjọ Ìgbẹ́kẹ̀lé Kristi àti Iṣẹ́ Ìyanu, that is the Trust of Christ and Miracles Church, tá a short sí TCMC. Ṣùgbọ́n nípa ti Wisdom and Wonders Chapel yẹn, mo rí pé Ọlọ́run fún mi ní orí ọ̀fẹ́ fún òróró fún iṣẹ́ ìyanu. So ó dẹ̀ fún mi ní orí ọ̀fẹ́ láti kọ́ àwọn èèyàn ní ọ̀rọ̀ ọgbọ́n. Èmi ni mo sọ ìjọ ní Wisdom and Wonders Chapel, ṣùgbọ́n orúkọ tí Ọlọ́run pe ìjọ fún mi òun ni The Trust of Christ and Miracles Church tó wà ní Adigbe, Abẹ́òkúta, ní H Court Street.
Ó dáa. Ẹ kò sí bá a ṣe wá máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run, torí a rí i pé ìránṣẹ́ Ọlọ́run ní, kò sí bá a ṣe máa sọ̀rọ̀ Ọlọ́run tá à ní sọ̀rọ̀ nípa orin ẹ̀mí lóyún òní àti Bẹ́ẹ̀ ni, òun náà la ṣe pè ní orin ẹ̀mí.
àgàgà tó bá jẹ́ ti Ọlọ́run.
Kò wá sí bó ṣe wù kó rí. Nírú àsìkò tá a wà yìí, awuyewuye ń lọ káàkiri nípa orin kan tí olórin ẹ̀mí kan, Evangelist Tọ́pẹ́ Àlàbí, tó kọ jáde, tó ti ní àbọ̀rú àbọ̀yè, mo dàbọ̀rú, mo dàbọ̀yè, tó ṣàkọ àwọn orin yẹn mímọ́ bẹ́ẹ̀ yẹn náà ti gbọ́ orin náà. Orin yẹn, àwọn kan ní ìyẹn túmọ̀ sí wípé ó ti ń ṣe ẹ̀sìn àbáyé, ẹ ṣeun, ẹ̀sìn àbáwáyé, ẹ̀yìn àbáláyé wọn ló ti ń ṣe nìyẹn.
Lẹ́bọ lóògùn.
Àwọn kan ní ìyẹn fi hàn pé ó wà nínú ẹgbẹ́ awo kan tàbí àwọn ẹgbẹ́ kan míì tí ì ṣe ní ìlànà ti Kìrìsìtẹ́nì. Àwọn kan sì ní ẹ fi sílẹ̀ o, ó kàn sọ ní gbólóhùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ lásán ni, pé kò túmọ̀ sí wípé ó wà nínú ẹgbẹ́ kan. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ojú wo lẹ̀yin fi wò ó?
Ẹ ṣé ẹ ti rí àbọ̀rú àbọ̀yè yẹn, kì í ṣe pé mi ò gbọ́ rárá ni wọ́n sọ, ṣùgbọ́n mi ò gbọ́ orin yẹn dé ní fúnra mi. Mi ò gbọ́ orin yẹn, ṣùgbọ́n nǹkan tí èèyàn wọ́n ní ohun tó bá rí bákan pé tó bá rí sùnùkùn, ojú sùnùkùn náà fi ń wò ó. Àwọn àgbàlagbà sọ pé pẹ̀lẹ́ lákòó lábo nínú èdè ti Yorùbá náà nìyẹn. Bẹ́ẹ̀ náà ni tí ọ̀rọ̀ Bíbélì sọ pé gbogbo nǹkan wọ̀ntúnwọ̀nsì. Mi ò lè dédé jump pé nǹkan burúkú ló ṣe àbí nǹkan rere ló ṣe, torí wípé Bíbélì kan sọ pé ká wádìí ohun rere dájúdájú, ká dẹ̀ di òtítọ́ ẹ̀ mú. So mi ò lè sọ wípé nǹkan rere ló ṣe àbí nǹkan burúkú ló ṣe. Ó depend ló lé bàbá ṣe rí àbí bí ibi tí ọ̀rọ̀ bá gbà. Nǹkan tí mo lè sọ nìyẹn sà.
Àwọn kan sọ wípé pẹ̀lú èdè yẹn, àbọrú àbọyè, àwọn kan nínú ìwé mímọ́ pé ṣèbí wọ́n rúbọ nínú ìwé mímọ́, pé aríbi tán ti rúbọ, pé ó lè jẹ́ àpẹẹrẹ irú yẹn ló ń tọ́ka sí nínú orin ẹ̀.
Ẹ ṣé àbọ̀rú yẹn mì pé wọ́n rúbọ ni? Ṣé nǹkan ẹ atọ́kùn?
Bí gbólóhùn yẹn ṣe dún létí làwọn yẹn ṣe Àbọrú, ó ní mo dàbọrú, mo dàbọyè.
Bí àbọrú. Okay, if I may say, that means pé àbọrú yẹn dàbí pé arúbọ kó tó yè, àbí nǹkan tó fẹ́ míì náà kọ́ nìyẹn. Ẹ tó bá ti pé arúbọ kó tó yè ni ó wà ní Bíbélì náà. Mo rò pé ń gbọ́ mi sà.
Àgbọ́yé.
Èmi ò kí ń ṣolóògùn, èmi ò kí ń ṣabọ̀rìṣà. Ẹ wo interview tẹ bá mi sọ ńgbà kan, mo sọ fún yín pé babaláwo ti jẹ́wọ́ fún mi rí ńgbà tí iná dán lára àkọ́bí ẹ̀.
Back to the sender. Iná dán lára lára kan bí ó wá sọ fún mi, ó dẹ̀ ṣàlàyé ẹni tó ní pé kán pa mí. Mo ṣàlàyé fún yẹn tó fara kàn mí nínú taxi tí iná là lára ẹ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan tá à ń sọ yìí, àwọn èèyàn ẹlòmíì, anointing tó wà lára ẹ̀ ní wípé anointing crowd ni. Ọ̀rọ̀ kékeré wọ́n á dì mú, wọ́n á sọ di ńlá. Ó lè ṣe pé Ọlọ́run tó fẹ́ gbé, torí ẹ máa rí pé Tọ́pẹ́ Àlàbí gan fúnra is a controversial woman. Ó ní problem, ó ti ń lọ bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta lórí ọ̀rọ̀ media. Ó lè ṣe pé ọ̀nà tí Ọlọ́run fẹ́ gbé ga ní gbogbo nǹkan wọ̀nyẹn, torí pé àwọn àbọ̀rú àbọ̀yè yẹn, tá a bá wo inú Bíbélì, ó ní ẹ kó àwọn ènìyàn mímọ́ mi jọ, àwọn tó ti fi ẹbọ rírú bá mi dá májẹ̀mú. Ó wà nù Psalm 50 verse 5. So ẹbọ rúrú yàtọ̀ sí irú ẹbọ wo? Ṣé ẹbọ babaláwo ni àbí ẹbọ sí Ọlọ́run ni? So tó bá sọ pé ẹbọ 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 rírú, ẹbọ rírú, ó wà nù Bíbélì. Ẹbọ mímọ́ wà, ẹbọ òkùnkùn wà. Ẹbọ òkùnkùn ní tàwọn èṣù. So ẹ̀dẹ̀ wa máa wò pé gbogbo ọ̀rọ̀ tá tẹ̀tẹ̀ ń sọ yìí, ṣé mọ̀ wípé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wà nílẹ̀ Yorùbá wọn ò rí sọ dáadáa. Ẹ̀mí bá a ṣe lè rí sọ, torí ẹ̀sìn tá a ti ń sìn tẹ́lẹ̀, bá a ṣe lè yin Ọlọ́run láti bọ́rọ̀ àwọn language yẹn, kì í ṣe fún ti Ọlọ́run, kò mí pé tèṣù ló jẹ́. Àjíkẹ́ ayé, àjíkẹ́ ọ̀run, àṣàkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, ẹni tí gbogbo ayé ń bọ. So Tọ́pẹ́ Àlàbí dẹ̀ ní ó jẹ́ ẹnìkan tó yẹ pé she is very very intelligent. Ó mọ Yorùbá gan, ó gbọ́ èdè gan, ó mèdè gan, ó dẹ̀ mọ Báìbù náà. So èmi ò ń rò pé ọ̀rọ̀ yẹn jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ too much controversial, something like that. But tá a bá tún wò ó lóòótọ́, tó bá ṣe wípé intention ni pé ó wà nù àwo, lórí àwọn aláwo kọ̀ọ̀kan wà, wọ́n á ní ó ti bá awo débi pé sìn wọ́n bínú, wọn bínú sọ síta, òun lòkìkí ẹ̀ máa fi kàn. Èmi ò lè sọ bóyá irú ìyẹn ni, ṣùgbọ́n àwọn language kọ̀ọ̀kan wà tó jẹ́ pé wọn ò rí nǹkan lò, wọn ò rí nǹkan míì alternative láti lò ju pé nǹkan bírú nǹkan báyẹn òun náà, bóyá òun ló lò. Nǹkan tí mi ń rò nìyẹn. Bóyá ṣe pé mo ní bóyá, torí pé ìdí tá a fi ló bóyá ni wípé mi ò sí ń bẹ̀. Bí mo dẹ̀ sì jẹ́ wòlíì tó, Ọlọ́run ò fi Tọ́pẹ́ hàn mí pé aláwo ni, kò dẹ̀ fi hàn mí pé kì í ṣaláwo. Mo sọ fún ìgbà tí other time tí ẹ interview mi, mo ní wòlíì tó bá ní gbogbo nǹkan lòún rí, irọ́ lòún pa. Ó ń
Pé wòlíì tó bá ní gbogbo nǹkan lòún rí, irọ́ ló pa.
Irọ́ ló pa. Gbogbo nǹkan kọ́ ni wòlíì rí. Ọlọ́run ní títọ́ Ọlọ́run fi yàtọ̀. Ó ní he revealed secret for us for his own sake, the one he wills for us. Èyí tó fẹ́ ló fi hàn wá. Bàbá Adébóyè bó ṣe wà yẹn, mo lè sọ wájú ẹ̀, kò lè sọ pé gbogbo ìran lọ́lọ́run fi hàn. Bàbá sì jẹ́ bàbá wa, kò lè sọ pé pidán pidán lẹni tó bá ní gbogbo ìran lòún rí, òun nìkan ló ń ríran. No, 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 no.
Pé ìránṣẹ́ Ọlọ́run lè rí gbogbo nǹkan tán.
Ìránṣẹ́ Ọlọ́run lè rí kankan. Tó bá ń rí gbogbo nǹkan tán, ààyè Ọlọ́run wádà. So ó ń reserve. Kí ló dé ẹ tí gbọ́ rí? Bóyá ẹ ti gbọ́ rí, atọ́kùn, wípé aríran òkè ríra ẹ̀. Àti rí wòlíì tó jẹ́ pé bàbá kan, ó jẹ́ bàbá wa ní Olúwa, ó ní anointing yẹn, ó ga jù. Òun àti ìyàwó tí wọ́n ń gbé papọ̀ dẹ̀ mọ̀ pé ìyàwó ní àjẹ́. Bàbá Sàdẹ́là, first wife bàbá Sàdẹ́là, ọmọ 11, 11 children ló bí. Ó pa gbogbo ọmọ jẹ tán pátá. Bàbá Sàdẹ́là sọ lójú mi báyìí tí mo gbọ́ ní, kì í ṣe story. Ó pa gbogbo ọmọ jẹ tán pátá kó tó fẹ́ ìyàwó mi.
Àwọn wòlíì kan máa ń sọ wípé ẹ máa kó ṣòro yín bọ̀, gbogbo ohun tó bá wà nídìí kinní kan, gbogbo ẹ̀ làwọn ò rí, gbogbo ẹ̀ ni Ọlọ́run fi hàn àwọn. Irú àwọn wòlíì yẹn, ojú ò lẹ́yìn fi wà wọ́n?
Wọ́n ní right àti sọ bẹ́ẹ̀ sà.
Ok, wọ́n lẹ́tọ̀ọ́ láti sọ bẹ́ẹ̀.
Wọ́n lẹ́tọ̀ọ́ láti sọ bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ìpolówó ọjà.
Ok, sàǹtajà ni.
Ah, ẹ bí ìpolówó ọjà náà ni.
Ṣé dandan lèèyàn tún gbọ́dọ̀ polówó iṣẹ́ Ọlọ́run pé bí ìgbà téèyàn ń polówó ọjà ni, àbí báwo? Ẹ ṣàlàyé àárín òye wa.
Ẹ tí mo nǹkan tí mo mí lẹ́ẹ̀kan pé oníkálukú ló ń polówó ọjà ni pé ìpolongo yàtọ̀ sí ìpolówó.
Kí ni ìyàtọ̀?
Ìpolongo òun ni pé bí pé èèyàn ń kébò sí èèyàn advertise. Ìpolówó ni wípé èèyàn ń sọ̀rọ̀ ajé.
Míyàn ń sọ̀rọ̀ ajé.
Ìpolongo program, Ìpolongo iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe.
Bíi publicity.
Ẹ lórí ìgbà míì máa ń wà, nǹkan táwọn ìránṣẹ́ Ọlọ́run ṣe yẹn, kì í ṣe pé bóyá tara wà ń bẹ̀. Tó bá lóo l'anointing ńgbà míì, tí anointing bàbá kan wọ́n ń gbà, wọ́n ń pè ní Smith Wigglesworth, ó ní, "If the spirit does not move me, I move the spirit." So ìyẹn túmọ̀ sí wípé ìgbà míì máa ń wà ṣé bí Jésù náà sọ, ó ní jẹ́ kí iná ìtànná rẹ kó tàn káàkiri, kí gbogbo ayé rí ògo Ọlọ́run láyé rẹ. Let your light so shine so that people will see the glory of God upon your life. So ìgbà míì máa ń wà, ẹnu ara ẹ náà ni wọ́n á sọ pé nǹkan tó jẹ́ náà ni. Táwọn èèyàn bá dẹ̀ wá dé, ó lè má jẹ́ gbogbo wọn ló máa ríṣẹ́ ìyanu, ṣùgbọ́n àwọn èèyàn ríṣẹ́ ìyanu. Ara àwọn tó ríṣẹ́ ìyanu yẹn, wọ́n á lọ. Àwọn tí ò ríṣẹ́ ìyanu yẹn ní, "Ah, lóòótọ́ èmi ò tí ì rí o, màá padà wá." But tó better ńgbà míì bọ́n ti ń ṣe inú rédíò yẹn pé kán wá.
Kan wá.
But ẹlòmíín wà, kò polongo, òun polówó ni.
Ó dà, ẹ jẹ́ kí n tún sáré lọ sínú ọ̀rọ̀ àwọn olórin ẹ̀mí. Olórin ẹ̀mí ti pọ̀ gan sìn, wọ́n ti pọ̀ gan rẹpẹtẹ. Àwọn kan ní ọ̀pọ̀lọpọ̀ wọn torí àti jẹ ni wọ́n ṣe ń lọ ń kọrin ẹ̀mí. Àwọn kan ní, "Ah, irọ́ o, bí Ọlọ́run ò bá rán yàn, èèyàn ò lè jẹ́ olórin ẹ̀mí o." Ojú wo lẹ́yìn fi wò yẹn?
Ẹ ṣe. Ìwé Daniel sọ pé ó ní ní ìgbà ìkẹyìn, ó ní ìmọ̀ yóò pọ̀.
Ìmọ̀ yóò pọ̀.
Ìmọ̀, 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 knowledge, knowledge shall increase. Only people will to and fro from the east to the west, wọ́n á máa wá ìmọ̀ kiri. Ok, mo fẹ́ sọ fún yín, ṣé mo pé bẹ́ẹ̀ ṣe interview mi lénìí, ẹ lè ríru interview yẹn ṣe ní àtijọ́, ó máa wà too expensive than this. We have a lot of gadgets tó ti wà cheaper. Kí ló dé tó yẹ pé fóònù tá à ń lò yìí, fóònù oníkiní náà ń lò tẹ́lẹ̀, tó dẹ̀ wà very very expensive for people to get, fóònù oníwáyà? Ah, ibi tí mo ń bọ̀rọ̀ bọ̀, ṣé mo lè continue sir? Ibi tí mo ń bọ̀rọ̀ bọ̀ ni wípé orin ẹ̀mí á pọ̀.
Orin ẹ̀mí á pọ̀.
Á pọ̀. Ṣé èèyàn ò pọ̀ láyé ni? Àwọn tó máa consume ẹ̀ náà pọ̀. Bó ṣe rí nìyẹn. Àmọ́ problem tó kàn wá ń bẹ̀ ni wípé ṣé gbogbo èèyàn náà la pè síbẹ̀?
Ṣé gbogbo èèyàn la?
La pè gbogbo èèyàn kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣe pé gambling ni, pé èyí jẹ, èyí ò jẹ. Tó bá mórí kọ tí, it's a matter of time, tó o bá jó lórí ẹ̀mí, àṣírí á tú.
Bí èèyàn bá jó lórin ẹ̀mí.
Àṣírí máa tú. Irú Tọ́pẹ́ Àlàbí tá à ń sọ, tó jẹ́ pé ẹ sọ lẹ́ẹ̀kan yẹn sì, ẹ máa rí wípé Tọ́pẹ́ Àlàbí ń kọrin púpọ̀. You know I sing, pé mo sọ fún pé mo ń kọrin, mo ti ṣe record
Ó wà lára tó jẹ́ àbèrè ìbéèrè gan lọ́wọ́ yín, a dẹ̀ ṣì ń bọ̀ lórí ẹ̀.
But ibi tí mò ń bọ̀rọ̀ bọ̀ ni pé ẹ wo irú Tọ́pẹ́ Àlàbí yẹn, àwọn artist kọ̀ọ̀kan wà, they are composers, wọ́n mọ orin gbé kalẹ̀, but they are not vocalist, wọ́n ní ohùn. Àwọn kọ̀ọ̀kan wà, wọ́n ní ohùn, wọ́n dẹ̀ lè compose. Àwọn kọ̀ọ̀kan wà, wọ́n lè compose díẹ̀, wọ́n á lóhùn. Irú kìíní sìn, Tọ́pẹ́ Àlàbí ń compose gan. Tó bá jí Tọ́pẹ́ Àlàbí, tó bá sọ pé, "Tọ́pẹ́ Àlàbí, bá mi sọ̀rọ̀ nípa ọ̀dọ́ àgùntàn, bí àgùntàn ayé àti ọ̀dọ́ àgùntàn ṣe jẹ́," ájọ ẹ̀ papọ̀, kò nídìí kó máa wá lyrics kiri. Àwọn wọ̀nyẹn is very fast and vast láti tètè compose orin.
Ó dà ẹ àwọn.
Ẹ má bínú, Tọ́pẹ́ Àlàbí ó dẹ̀ tún wá lóhùn díẹ̀.
Àwọn kan ní ó tiẹ̀ kọjá díẹ̀.
Ah, ó lóhùn díẹ̀. Ó nídìí tí mo fi sọ bẹ́ẹ̀.
Ok, kí nìdí? Ẹ ṣí ká wò.
Tó bá sọ pé kí n sọ̀rọ̀ pa Tọ́pẹ́ Àlàbí àti Ṣọlá Allyson, Ṣọlá Allyson lóhùn ju Tọ́pẹ́ Àlàbí lọ. But Tọ́pẹ́ Àlàbí, sórí Tọ́pẹ́ Àlàbí is a recording artist. Tó bá lè lóhùn díẹ̀, tó dẹ̀ lè compose, wàá go far. Ẹni tó lóhùn, ó nídìí composer kó tó lè rí orin tó dáa gbé kalẹ̀. Ṣọlá Allyson, òun náà lè compose, but kò fast in composition like Tọ́pẹ́ Àlàbí, because ẹ wo record Tọ́pẹ́ Àlàbí. Tọ́pẹ́ Àlàbí ń sìn, tí a bá sọ pé òkè pé bóyá rí àwọn promoter gidi kan tó láwọn fẹ́, òun gan ti ń promote ara ẹ̀, but àwọn kọ̀ọ̀kan wà tó pé kó ní sùúrù nípa ti promotion, tó dẹ̀ gbé a lot of techniques and all it takes láti promote ẹ̀, pé jọ afẹ́ kó ṣe 10 records fún wa. Ó wà, mo lè fọwọ́ sọ̀yà wípé Tọ́pẹ́ Àlàbí lè ṣe 10 records. Because of what? Ó good in composition. Composition ni pé Bá a ṣe lè kọ orin sílẹ̀, bá a ṣe lè compose ẹ̀, bá a ṣe lè sọ bí orin ṣe máa lọ, ọ̀tọ̀ lóhùn. Irú Yínká Ayéfẹ́lẹ́ sìn, tí wọ́n bá ní èèyàn ní ohùn, Yínká Ayéfẹ́lẹ́ ní ohùn, ṣùgbọ́n he's not a composer. Ara àwọn òótọ́ kọ̀ọ̀kan táwọn èèyàn fẹ́ gbọ́ nìyẹn. But bí ìwọ ni writer, ìwọ ni composer, ìwọ ni arranger, ìwọ ni producer, ìwọ náà ni marketer. Another person tí mo mọ̀ pé jíìsìn pé kó wá kọrin oní Dáre Melody.
Dáre Melody.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, Dáre Melody is a composer and is a vocalist. Àtòríṣe ó wà lára àwọn composers tó jẹ́ pé ẹ̀kọ̀ọ̀kan ló máa ń compose orin, but orin ẹ̀ máa ń knock out. Tí Àtòríṣe bá máa ṣe record, àtàwọn producers tó máa ń produce fún, ó lè compose, but composition ò pọ̀ lọ títí àfi tó bá sit down. Ẹ máa rí i pé first record ẹ̀ ó knock out, oníṣẹ́ ìyanu knock out.
Ó dà, gẹ́gẹ́ bí a ṣe ń sọ̀rọ̀ lọ lórí ọ̀rọ̀ orin ẹ̀mí, irú orin ẹ̀mí wo ló yẹ kéèyàn ó gbọ́? Báwo lèèyàn dẹ̀ ṣe lè mọ ìyàtọ̀ láàrin eléyìí tó yẹ kéèyàn ó gbọ́ àti èyí tí ò yẹ kéèyàn ó máa tẹ́tí sí gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Jésù, ìyẹn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run?
Good. Ṣé ẹ rí ẹni tó bá sọ pé orin ẹ̀mí mímọ́, holiness nìkan ni wọ́n ń ṣe, irọ́ ló pa. Irọ́ ni. Orin ẹ̀mí mímọ́ àti mọ̀ pé ó di yẹ kó o di mímọ́ kó o tó déjọba ọ̀run. Ó ṣe pàtàkì. Gbogbo ẹ̀ nìkan kọ́ lórin, gbogbo ẹ̀ wùwà mímọ́, ìjọba ọ̀run ṣe pàtàkì. Àwùtọ́ ni nǹkan tó dẹ̀ ká wá wàásù nìyẹn. Ṣùgbọ́n verse kan wà ní Bible, àwọn èèyàn kan kò tiẹ̀ ni kò yé wọn o. Ó ní Obadiah chapter kan ní Obadiah chapter 1 verse 17. Ó ní, "But upon Mount Zion shall be deliverance and it shall be holiness, and the house of Jacob shall possess their possession." Ó ní ní orí òkè Síónì, ó ní ìgbàlà yóò wà, ṣùgbọ́n ká bá sọ dáadáa, ìtúsílẹ̀ yóò wà, yóò sì jẹ́ ìwà mímọ́. Àwọn ará ilé Jákọ́bù yóò sì máa ní ìní wọn. Ẹ máa rí pé mẹ́tẹ̀ẹ̀ta yẹn, deliverance lálákọ̀ọ́kọ́, holiness tẹ̀lé, then the third, prosperity. So orin kọ̀ọ̀kan wà tó yẹ pé wàá fi encourage èèyàn pé you can prosper. Orin Ọlọ́run ni pé kò sí kan tí Jésù ò lè ṣe. Ó ti di orin faith, ó ti di orin Ọlọ́run. You can prosper. Orin kọ̀ọ̀kan wà tó pé orin deliverance ni. Ọlọ́run Elijah sọ náà kalẹ̀, something like that, God of Elijah send down fire. Orin deliverance nìyẹn. So ẹ máa rí pé Obadiah kìíní yẹn is centered around what Christianity ought to be. Number one, deliverance. Church tí ò ní deliverance, tí ò ní holiness, tí ò ní prosperity, church Satan ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ṣọ́ọ̀ṣì èṣù ni.
Nípa ìlànà Ọlọ́run, nípa ìlànà Ọlọ́run, church ní láti ní deliverance, church ní láti máa live a holy life, church dẹ̀ láti máa prosper. You can mo one of my quotable quotes, you know I'm a writer, I said, "Don't say because you are poor that is why you are pure. Don't say because you are pure that is why you are poor." Irọ́ ni. Lọ múra ṣiṣẹ́, tẹra mọ́ṣẹ́.
Kó tẹra mọ́ṣẹ́.
Àwọn church kan wà, wọ́n ń kọ̀yàn pé kéèyàn tẹra mọ́ṣẹ́, iṣẹ́ gidi, torí pé Bíbélì sọ pé ìgbàgbọ́ láì tiẹ̀ ṣiṣẹ́ gan, òkú ni. Ẹlòmíì sọ pé iṣẹ́ Olúwa ni, òótọ́ ni, but iṣẹ́ náà níṣẹ́ ń jẹ́, àti iṣẹ́ Olúwa àti iṣẹ́ tara.
Ó dà.
Gbogbo àwọn nǹkan tí ẹ lò, gadget àti instrument tẹ́ fi interview mi lénìí, tẹ́ ẹ bá tẹ pamọ́ṣẹ́, ẹ lè lò. Bó ṣe rí nìyẹn.
Ó dà, ẹ̀yin gẹ́gẹ́ bí a ṣe mọ̀ yín, a mọ̀ pé yàtọ̀ sí pé ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ tún máa ń kọrin orin ẹ̀mí. Oríṣiríṣi orin ẹ̀mí ló wà. A ní àpàlà gospel, jùjú gospel, Gbogbo ẹ̀ bẹ́yẹn.
Gospel. Hip hop gospel.
Gospel, gbogbo ẹ̀ gospel. Èwo ni tiyín bẹ̀?
Mo máa ń preach ní èdè òyìnbó lóòótọ́ really, ṣùgbọ́n I compose most of my songs in Yorùbá. Mo ní oore ọ̀fẹ́ láti máa compose orin ní Yorùbá. Àwọn orin tí mo dẹ̀ máa ń kọ, orin ó lọ mọ́ jùjú, ìsọjí.
Bí jùjú high life àbí?
Just like that. Then tó máa wà mixed with hymns, orin inú ìwé.
Orin inú ìwé.
Irú orin kan tá a ṣe nígbà kan: "Yìn Olúwa, gbogbo ẹ̀dá tí ń bẹ lórí ilẹ̀, ẹ fi yìn fún mẹ́ta lọ́kan ògo, hallelujah. Dààmú só gbogbo ẹ̀dá, yìn bàbá olóore, àánú rẹ̀ yóò wá títí lódodo lódodo dájúdájú. Ìgbà ọ̀tun ti dé nínú ayé mi, ìgbà ìtùnú ti dé lórí ọ̀rọ̀ mi. Bàbá, mò ń jẹ, mò ń mu, kò sí ṣòro fún mi, torí pé oore bàbá ṣe, oore Jésù ṣe, oore Ọlọ́run ṣe láyé mi o. Pọ̀ rẹpẹtẹ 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 di di dadi dadi te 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 te." So something like that. Ẹ máa rí pé mo sọ̀rọ̀ pa Jésù. I was not really talking about holiness this time around, but I was talking about the goodness of God in my life. Oore tí Ọlọ́run ṣe láyé mi, mo dẹ̀ ń dúpẹ́. So orin gospel náà ni kéèyàn dúpẹ́. Orin gospel náà ni ọmọ máa sọ pé tí mi bá mọ hip hop ṣe, mi ò lè máa criticize ẹni tó fi hip hop yín Jésù náà, kò fi yín Èṣù. Mo wá ń criticize ẹ pé báwo ló sì lè máa lo hip hop? Ṣé bí Jésù ló fi pè é, ó dẹ̀ fi pè é dáadáa.
Pé èèyàn lè lo hip hop láti fi pe Ọlọ́run.
Báwo ni? Ok, ọmọ tó ń lọ tó ń jẹ́ hip hop káàkiri, ó dẹ̀ rí i pé kò sẹ́ni, wọ́n ti gbogbo ọkàn náà ti fi bíríìjì fún, kó lọ church, kò lọ church. Church wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ gangan, kò lọ church. Ó kàn kọjá ní street kan, bóyá ó sẹ̀ mú gbó lábẹ́ ọparun kan ni. Ó dẹ̀ rí i pé wọ́n lọ ń kọ gospel. Ah, kò tètè fi gbé orúkọ Jésù pẹ̀lú ìwà mímọ́ náà fi kọ gospel. Ah, ó ní jẹ́ lọ́ba wọn jó. Ibi tó ti fa yẹ̀ fún Jésù nìyẹn. Kò dẹ̀ fa sìgá mọ́, kò dẹ̀ ń gbọ́. Ṣé àdìtú bẹ̀yẹn, ṣé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀, ṣé ẹ lè tú? So mi lè sọ pé torí pé mi ò mọ hip hop kan sì criticize ẹni tó ní hip hop. Irú èmi sì mo ní orí ọ̀fẹ́, you know I'm a prophet. Àwọn motivational speaker kọ̀ọ̀kan wà tó máa ń bú prophet torí pé wọn ò ní experience ẹ̀ ní. Má sọ pé kò sí nǹkan tó ń jẹ́ prophecy. Prophecy wà dáadáa.
Prophecy wà dáadáa.
Dáadáa.
But ọ̀pọ̀lọpọ̀ ló sọ̀rọ̀ ìtìnú lọ́dún yìí o, lẹ́yìn ìgbà tán dìbò ààrẹ tán.
Mo ti sọ fún yín kan, tọ́lọ́run bá fi hàn yín ló fi hàn yín, tí ò bá fi hàn yín.
Àwọn tó máa ń sọ pé bí Tinubu ò bá wọlé káwọn òkú ńkọ́?
Kán lọ, ẹ lọ ka ìwé kan tó pè ní Dream Criminal, ibi tí àlá ti ń sọ̀yàn di ọ̀daràn. Dr. Daniel Olùkọ̀yà ló kọ. That's why ngbà míì tí Ọlọ́run bá fi kan ẹ, Ọlọ́run ṣé ìwọ ló ń sọ̀rọ̀? Ẹ máa gbọ́ pé èṣù ń yá ìránṣẹ́ Ọlọ́run ló ń gbà míì ni. A lè blame wọn, wọn fine tune spiritual tune wọn pẹ̀lú Ọlọ́run dáadáa ni. Wọn confirm ẹ. Wọ́n ní kan tẹ̀ ní pé kóun kú, òun sìn wá ní wọ́n wá bẹ̀bẹ̀ pé òun ò fẹ́ kú mọ́. Ó dẹ̀ ti vow pé òun á kú.
Ikú ò rọrùn.
Ṣé mọ̀ pé tẹ bá rántí Thursday service, mo sọ pé Thursday service wa, I was saying it in the church, I was telling you the other time, ìkan tí ẹ̀mí Ọlọ́run fi hàn mí, mo sọ fún wọn, mo ní mo dẹ̀ wà lára àwọn tí ò dìbò, tó sọ pé ká má dìbò fún Tinubu. Mo wà lára àwọn tó sọ pé Tinubu, tí president wa bá ń gbọ́ àsìkò máa gbọ́, èmi òun ṣàjẹ́ má ṣe lè mi. Mo sọ pé ká má dìbò fún Tinubu, pé mi believe in him. Ó dẹ̀ ní reason. Reason number one reason is Muslim Muslim. Ó dùn wá, but later àwọn wá discover wípé, ah, ó ní good reason. Àwọn èèyàn ẹ̀ wá bá mi, wọ́n ní, "Pastor, ẹ̀ má ṣe bẹ́ẹ̀." Wọ́n ní Yorùbá ò lè débẹ̀ tí ò bá lo Muslim Muslim, torí pé àwọn northern Muslim ló pọ̀ jù ń bẹ̀. Àtúnlá gbọ́. So ìyẹn ọ̀tọ̀. Èmi before then mo ti sọ lórí ọ̀tà pé ẹ wọ, ẹ má jẹ́ ká tọ́ra wa, Tinubu ló máa wọlé. Ṣùgbọ́n mo rí pé wàhálà kan máa ṣẹlẹ̀, bóyá bí pé agbéra lọ court, agbéra lọ court, àti Àtíkù àti Obidient. Ó dẹ̀ ṣẹlẹ̀. So èyí tí ẹ̀mí Ọlọ́run fi hàn mí tí mo believe in ni mo sọ síta yẹn. Ẹ máa confirm nǹkan, ẹ má jẹ́ ká consider wọn, wọn farabalẹ̀ láti tún ebe ẹ sọ̀rọ̀ rédíò. Ó ti yẹ kọ́ mọ, ó yẹ kọ́ mọ nǹkan tí màá mọ mi by fine tuning. Fresh FM yẹn, tó bá sọ pé wọ́n gbé sí 10.7 àbí nǹkan tí ó wọ 10.650, kò ní dún dáadáa. Ẹ̀hẹ́n, so bẹ́ẹ̀ náà ni nínú ẹ̀mí, wàá fine tune, wàá farabalẹ̀ gbọ́ dáadáa kó tó bọ́ jáde. Wọ́n bọ́ jáde, ó dẹ̀ bọ́ra mọ́ wọn lọ́wọ́.
Ó dà, ẹ jẹ́ tí mo báyìí láti inú ọ̀rọ̀ orin ẹ̀mí tá a ṣe ń sọ lọ. Ẹ yóò ti tó bí ọdún mélòó báyìí tẹ́ ti ń kọrin ẹ̀mí?
Àti kékeré lèmi ti ń kọrin.
Ìgbà wo gan?
Ṣùgbọ́n tí mo release record,
Ẹ o.
record tí mo kọ́kọ́ release, mi ò fẹ́ release ẹ̀ torí record orin gangan ni mo fẹ́ lọ release. Ìgbà yẹn Mi ò rántí, bóyá around 2003. Around 2003 ni mo release record alákọ̀ọ́kọ́. Orin kọ́ ni mo fi kọ, àdúrà ni mo ṣe.
Àdúrà lẹ fi ṣe.
Òun la pè ní àdúrà àánú. Àdúrà àánú yẹn ni mo sọ pé tá a bá dìde ìrìn iwájú là ń lọ. Bó ṣe dìde báyìí, ó padà sẹ́yìn mọ́ láyé, lọ́ máa ṣe rere.
Àmín.
Ṣùgbọ́n bàbá àgọ́ ọ̀rà padà, àmì bàbá àgọ́ àdúrà tó ń pè ní Prophet Jẹ́gẹ́dẹ́ lẹ́kọ̀ọ́, èmi àti wọn ò tiẹ̀ mọ́ra wa. Ó ní church ní ọ̀nà Ìtórí. Òun ló ṣe mọ́ ní èmi náà lè ṣe record. Mo fi ṣe record àdúrà ń gbà yẹn. Ẹ̀yìn ìgbà yẹn ni Afúnṣetán wá ṣe tiẹ̀. Èmi ti ṣe tèmi kí Ẹfúnṣetán tó ṣe tiẹ̀. Ṣùgbọ́n Ẹfúnṣetán ó popular, ó ti popular nù tíátà tẹ́lẹ̀. Òun lọ, ó dẹ̀ tó ń rí promoter tó dáa lòun fi go far.
Ó dà.
Àdúrà náà ni mo kọ́kọ́ ṣe pẹ̀lú àdúrà before kí n tó ṣe record orin gangan gan.
Bẹ́ẹ̀ ṣe wá ń kọrin ẹ̀mí yẹn, ṣé ẹ ti ní ìpèníjà kankan láti inú pé ẹ̀ ń kọrin ẹ̀mí?
Ẹ ìpèníjà tí ṣé àwọn pé ìpèníjà kọ̀ọ̀kan wà, òun mú jàyà wá. Ìpèníjà ìjayà kan ni mo ní. Ìpèníjà mi ìfẹ́ kórúkọ mi bàjẹ́ òun ni mo ní.
Kí ló dé o?
Ẹ ṣe. Wọ́n máa ń sọ wípé àwọn olórin ẹ̀mí bàjẹ́, olórin ẹ̀mí bàjẹ́. Èyí táwọn pásítọ̀ náà ṣe pọ̀.
Ẹ ṣe káwò.
Ẹ ṣe wọn. Ẹ má bínú, máa fún bí 1 minute àbí 2 minutes kí n fi ṣàlàyé ọ̀rọ̀ mọ́ra wọn. Ọlọ́run á dẹ̀ fún mi ní oore ọ̀fẹ́.
Àmín.
Ní Winners Chapel ní Kwari ní Abẹ́òkúta, níbi tí headquarters Winners Chapel Ogun State wà, pásítọ̀ kan wà tó ń pè ní Pásítọ̀ Ibi Ò Bá Mi Mọ́.
Kí lẹ pé?
Pásítọ̀ Ibi Ò Bá Mi Mọ́.
Ibi ò bá mi mọ́.
Ibi ò ní bá èmi Daniel mọ́.
Kò ní bá èmi tóbi mọ́.
Ẹ̀hẹ́n. Mo like orúkọ yẹn. Òun ni mo lọ fún ní record mi lọ ní ah bó lẹ́wà ó láwọn fẹ́ pé Tọ́pẹ́ Àlàbí tá a sọ lẹ́ẹ̀kan yẹn náà ni o. Ìgbà tẹ́mi débẹ̀, ó dà pé Tọ́pẹ́ Àlàbí ò sí láround. Wọn ló ti wá gbé a week before then. Àwọn ní òkè pé nínú sọ̀rọ̀ wọn, èmi gangan ni major artist and I have band, 12 band members.
12.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, bá a ṣe ṣe tán pátá ni pásítọ̀ yẹn ló fẹ́ rí mi ní ọ́fíìsì. Bá a ṣe rí mi ní ọ́fíìsì báyìí, wọ́n dẹ̀ fún mi lówó. Owó tán fún mi, bóyá ní 3,000 bá mi délé nú ẹ̀.
Ah, kí ló dé?
Àwọn ọmọ tí ara àgbẹ̀ tá à ń sọ nìyẹn, àtọkùn. Àwọn ọmọ tó tẹ̀lé mi, ẹni tó ń lead drum fún Òbésèré, wọ́n pè ní Sàráfà Ọ̀yọ́, máa fún lówó, Muslim ni. Máa fẹ́ lòmíì náà lówó, olómele, oníbàtà, oní gbogbo ẹ̀, gbogbo èèyàn inú wọn dùn, orin yẹn dùn, ṣùgbọ́n owó yẹn ò tó, ṣùgbọ́n inú mi dùn. Ọmọ tó ń bá mi kọrin, ọmọbìnrin yẹn fine gan, Christian lòun náà, à ń bọ̀rọ̀ bọ̀ ń bẹ̀. Màá fóun náà lówó. So ṣe rí pé yẹn ó dára àbí ò dára sà?
Ó dára.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Ibi tí ìpèníjà adùn bẹ̀ ni mo sọ yẹn. Ibi tí ìpèníjà ti dé tí mo sọ pé kì í ṣe ìpèníjà ìjáyà. Ah, kì í ṣe, kò sí ìpèníjà ìjáyà kankan tó lè bá èmi dé mọ́, torí mo ti la iná kọjá, mo ti la omi kọjá. Kò sí nǹkan tó lè bá èmi lẹ́rù. Ṣùgbọ́n ìpèníjà kí n má sọ ìgbàgbọ́ mi nù, ìpèníjà kí n má sọ lé ológo nù. Alákọ̀ọ́kọ́, wọ́n pè wá ní chọ́ọ̀chì kan. Mo fi orúkọ bo ìjọ yẹn láṣìírí torí ìjọ ńlá ni. Wọ́n pe ọmọbìnrin kan, mo tún forúkọ bo òun náà láṣìírí, ẹni tí gbogbo èèyàn mọ̀ ni. Ó popular. Kò sí nǹkan tí ọmọkùnrin choir master church yìí tí ò fi bẹ̀ mí pé daddy ẹni láti wá o, daddy ẹni láti wá o, daddy ẹni láti wá o, daddy ẹni láti wá o. Mo ní number one, mọ̀ pé olùdásílẹ̀ ìjọ ni mí. Mo kàn ní ẹ̀bùn ni láti máa fi kọrin, mo kàn sí record yẹn jáde ni. Àwọn bọ̀dá Gòkè Babalọ́lá, bọ̀dá Gòkè Babalọ́lá tó ń ṣe rédíò presenter bíi ti yín báyìí àti ti gbogbo wọn náà like orin yẹn tó ń bá mi play ẹ̀ ńgbà yẹn. Ah, Abáṣà lọ. Ṣé ẹ believe wípé ọmọ kan ti jáde nígbà tí gbogbo èèyàn mọ̀? Mo tún forúkọ bò láṣìírí torí pé wọn ò gbà wá láyè láti sọ̀rọ̀ anyhow báyìí. It's not ethical in the media to say on the air like that. Ṣé ẹ believe pé mi ò rí nǹkan tó kọ?
Ẹ rí nǹkan tó kọ.
Mi ò rí nǹkan tó kọ ju orin kan tó kọ tó popular ńgbà yẹn, ṣùgbọ́n mi ò ní dárúkọ orin yẹn. Ó dẹ̀ gbé mọ́tò bọ́ọ̀sì ńlá wá tó fi kó band members ẹ̀ wá. Mọ́tò kékeré kan lèmi náà ní ńgbà yẹn tó gbà wá bíi mẹ́rin, àwọn tó kù wá fún wọn lówó ìpè tó wá join wa bẹ́ẹ̀. Ṣe àpé ńgbà tá a parí, mo dẹ̀ sọ fún ẹ, mo ní Muslim wà lára àwọn tó ń bá mi lùlù, gbogbo wọn jó bí ẹni máa kún church. A parí tán, kò fún mi ní ìkankan. Ìwọ tó péré ẹ ní choir master, tó dẹ̀ jẹ́ Christian, tí Muslim bá mi lùlù, ojú wo ló fẹ́ ká máa fi wò mí? Ojú wo ló fẹ́ ká máa fi wo church? That is why nígbà mi tí mo sọ pé ẹ má máa jẹ́ ká blame olórin ẹ̀mí, èyí tí pastor ń ṣe pọ̀ ń bẹ́ẹ̀. Ìpèníjà alákọ̀ọ́kọ́ tí ò jẹ́ kí n ṣe mọ́ nìyẹn. Ìpèníjà ẹlẹ́ẹ̀kejì ni pé mo sọ fún ẹ pé à ń bọ̀ padà bọ̀ lórí ọmọ obìnrin kan. Òun ló yẹ kó bá wa kọ part kan, bóyá alto ni, bóyá tenor ni, bóyá soprano ni, èmi ò mọ music language. Mo sábà mọ̀ pé mo lóhùn orin, mo ń kọrin ní tèmi. Wọ́n bá ní key nìkan ní key ní keyboard, àwọn ọmọ mi náà mọ̀ gbogbo, màá ní ó yá, play key tó bá key sí, máa fi tún mi wọnú ẹ̀. Natural talent ni. Láì fọ̀rọ̀gùn, abádé church yẹn o, mummy náà tẹ̀lé wa, ìyàwó mi, everybody pẹ̀lú gbogbo band boys. Ó ti pé wọ́n ní it's high time want to call Evangelist Daniel to come and give us. Mo dẹ̀ ti ń popular gbà yẹn. Ọmọ tó yẹ ká kọrin, tó yẹ kó kọ part yẹn, àbárí mọ́. Ìgbà kan lè yẹn kan wá sọ fún mi pé abẹ́ ọkùnrin ló wà lálẹ́ ọjọ́ yẹn tàdí jẹ́ ń kọrin ẹ̀mí. Mo wá sọ fún mummy pé, "Mummy, mummy, àsìkò ti tó, ẹ jẹ́ á padà sí church, ká lọ máa jó nínú church, ká máa kọrin wa. Mi ì ṣe record mọ́. Tí n bá tẹ̀ máa ṣe record, mi ì ṣe artist tí wọ́n máa pè fún concert àbí kíní mọ́. Mo lè ṣe record, mo sì lè ṣe record kí n ṣe jáde báyìí. Orin kọ̀ọ̀kan sì wà lọ́wọ́ mi sì jẹ́ pé very beautiful songs.
Ṣé ẹ lè kọ díẹ̀ mẹ́? Ẹ kàn kọ́ ní ṣókí.
Ẹ̀hẹ̀n. Jẹ́ kí n jọba pẹ̀lú rẹ, jẹ́ kí n jọba pẹ̀lú rẹ, gbàtà ayé yìí bá kọjá, tí n bá débi ìdájọ́ rẹ, jẹ́ kí n jọba pẹ̀lú rẹ.
Tọ́ ẹ bá
Ó lọ bẹ́ẹ̀. Orin míì tó wà púpọ̀ ṣùgbọ́n a fẹ́ release ẹ̀ ńsìn, ẹlòmíì ti gbọ́ ńsìn, asáré sọ pé òun ló ní copyright. Ara kan tó fa problem kọ̀ọ̀kan tó sọ pé kọ̀ọ̀kan ń jà ń sìn tó ń ṣépè fúnra wọn.
Bẹ́ẹ̀ ni, ó wà lára ẹ̀. Àwọn kan ń jà, ẹnìkan lòun kọ́kọ́ kọ́, àwọn kan tún ní òun kọ́ gan.
Wọ́n bú. Ṣé máa rí, ṣé wàá sọ kíní kan fún yín? Ẹ jẹ́ ká fọmọ yẹn lẹ̀, ẹ jẹ́ ká pe gbogbo wọn, àwọn àgbà, ká pè wọ́n, ká bẹ̀ wọ́n, kó má bàgbàgbọ́ jẹ́ ni. Kì í ṣe pé kó sọ pé mi ò tiẹ̀ morúkọ ọlọ́mọ yẹn, bóyá kíní kan gòdì àbí mímọ ìmọ̀ kan tán náà forúkọ ọmọ yẹn tó ń ṣépè fún Aláṣeyọrí. Aláṣeyọrí àtọmọ yẹn la máa pè papọ̀. Àwọn àgbà tó tún lókìkí, tó tún lágbára jù mí lọ ló yẹ kó pè wọ́n papọ̀. Kì í ṣe pé ká máa blame àwọn èèyàn. Ti blame ọmọ yẹn ní íńtánẹ́ẹ̀tì káàkiri, ṣe pé ẹni tó jí orin olórin kan náà, kí lè fẹ́ sọ ń pa ẹ̀? Ṣé òun ló compose ẹ̀ ni? A kì í sọ̀rọ̀ síbi tó wà ọ̀rọ̀ pé ibi tí Christianity ń lọ, Christian yẹ kó ṣe bẹ́ẹ̀, Christianity, because you are his fans. No, maybe you are her fans or not, it's not my problem. Kò sẹ́ni tí mo mọ̀ nínú wọn, kò sẹ́ni tó jẹ́ family mi nínú wọn. Ọmọ mi kan ní Olúwa, or his father in the Lord gangan ní bí ọdún fàtóyìnbó, Pastor Richard, ó sọ àti pé Aláṣeyọrí yẹn wá sí church yẹn, and I'm happy. Mo like Aláṣeyọrí mi tí ẹ̀ mọ́ tẹ́lẹ̀, tí bá ṣe ọ̀rọ̀ nǹkan tó jẹ́ kí ìmọ̀ náà ni ọ̀rọ̀ the saga Tọ́pẹ́ Àlàbí ó tán.
Tọ́pẹ́
I didn't know her. So ara problem ta ní nìyẹn.
Ẹ ṣùgbọ́n àwọn kan sọ wípé ẹni tó ń claim orin gan báyìí pò ló ń kọ́, wọ́n ní òun gan kọ́, wọ́n lẹ́nìkan náà ló ti kọ́kọ́ kọ́ rí nígbà kan.
Mi ò tí ì gbọ́ orin yẹn. Tí n bá gbọ́ orin yẹn, màá mọ̀ bóyá ẹni tán sọ yẹn ni. Wọ́n ló sọ pé, wọ́n náà sọ pé Jésù ti Násárẹ́tì. Wọ́n ní Dáre Melody lónìí dé Jésù ti Násárẹ́tì, ṣùgbọ́n Jésù ti Násárẹ́tì ti Dáre Melody, ṣé bí ó ṣe kọ tí Dáre ṣe kọ tiẹ̀ lẹ́ni yẹn náà ṣe kọ tiẹ̀ ni? Tó wáyé pé bí Dáre ṣe kọ tiẹ̀ lẹ́ni yẹn ṣe kọ tiẹ̀, topic lè jẹ́ the same, kó jẹ́ different orin náà. Wọ́n bá irú ti Dáre ni, ó ti wá mi rí, ó ti pè mí wálé, ó sọ mí dá láyọ̀, Jésù ti Násárẹ́tì o, òun ni Dáre Melody kọ. Tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ni lady yẹn ṣe kọ tiẹ̀, that means pé ìjà ìbí ló ń jà.
Torí lady yẹn ń sọ, ó ní nínú orin tòun wò pé Aláṣeyọrí kan edit àwọn nǹkan kankan, ó fi nǹkan kan kún ni.
Èmi ò mọ̀ pa ẹ̀.
Ìyẹn tún
Orin táwọn sọ igan, mi ò mọ̀ pa ẹ̀.
Ó dáa, ní kúkúrú torí àsìkò, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí ilé ìjọsìn tọ́lọ́run tí ń lò yín Pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Lẹ́ẹ̀kan sí, èmi ní Prophet Daniel Adeniyi Ayọ̀ọ́lá láti ìjọ The Trust of Christ and Miracles Church, H Court Street, Abẹ́òkúta, Adigbe, Abẹ́òkúta. Kò ní di àdírẹ́sì púpọ̀. H Court Street, Adigbe, Abẹ́òkúta.
Ó dáa, ẹ bá a pe fóònù nọ́mbà yín, ìyẹn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
08031114450, or we can say 08031114450.
Ó dáa, ẹ ní ṣókí, ọ̀rọ̀ àmọ̀ràn fáwọn olórin ẹ̀mí àti àwọn ìránṣẹ́ Ọlọ́run lápapọ̀.
Iṣẹ́ ìránṣẹ́ kan náà la jọ ń ṣe, ó kàn yàtọ̀ síra wọn ni. Ọ̀rọ̀ àmọ̀ràn mi ni pé ẹ jẹ́ ká rántí ibi tá à ń lọ. Ẹ má ti torí ayé kẹ́ bà gbàgbọ́ jẹ́. Ẹ má di adọ́run mòótọ́. Ó ti bọ̀run jẹ́ tán látàyé, báwo ló ṣe báwo Ọlọ́run ṣe máa wá gbà ẹ́? Ọlọ́run mo fi bẹ̀ wá, ẹ jẹ́ ká máa fi sùúrù sí i. Ẹ àárí ráyè sọ̀rọ̀ púpọ̀ lẹ́ẹ̀kan sà lórí ti Tọ́pẹ́ Àlàbí yẹn. Wọ́n bẹ̀ wá kí ní kálukú máa ṣe tiẹ̀, ní kálukú ló máa carry cross rẹ̀. Irú ti Tọ́pẹ́ Àlàbí tó sọ ń sìn, ẹ mọ̀ wípé orúkọ òrìṣà náà sọ Daniel ní Babylon. Wọ́n pe Daniel ní Belteshazzar. Shadrach, Meshach and Abednego, ó lórúkọ tó ń jẹ́ tó ń sọ wọ́n Ahazel nìkan kìnìkan, orúkọ tó ń jẹ́ nìyẹn. Wọ́n dẹ̀ change wọn sí Shadrach, Meshach and Abednego. Wọ́n ní orúkọ òrìṣà ìlú wọn. Orúkọ ìlú òrìṣà ìlú wọn míì pé mo ń sòrìṣà, wọ́n fi gbé wọn gán ni. That is why mo máa ń sọ kíní kan, màmá wa kan lénìí, a máa ń pè wọ́n ní Mrs. Sowunmi. Program tá a ṣe lénìí, àwọn ló minister. Wọ́n ti sọ̀rọ̀ pa wọn dẹ̀ mọ̀ pé mo ti kà á, torí pé Book of Daniel là ń kà lọ́wọ́lọ́wọ́. Every week là ń choose book kọ̀ọ̀kan ní church wa pé kí gbogbo ìjọ lọ kà. Ṣé ẹ mọ̀ wípé ẹ kó àwọn wọ̀nyí sínú iná ìléru kan jó, àbí wọn ò lè jó? Ẹ máa, you will ask me why.
Kí nìdí?
Ẹ̀yin lẹ sọ wọ́n ibi tẹ́ ẹ like wọn dé, ẹ̀yin lẹ sọ wọ́n ní orúkọ òrìṣà tẹ́ ẹ believe. Ó tún wáyé ẹ̀ tún believe wọn mọ́. Òrìṣà yín gan ò lè gbà, talk less of Ọlọ́run tí wọ́n gan tó jẹ́ Ọlọ́run tó dá ọ̀run àtayé kò lè gbà. So òrìṣà ò gbà, Ọlọ́run ò gbà, ta ló wá fẹ́ gbà? Ọlọ́run ò gbà, òrìṣà ò gbà. Ọ̀dọ̀ Ọlọ́run ló ṣe o. But if òrìṣà wọn against wọn, why do you name them the name of your idols that you believe? That means you believe them. So ẹ jọ, wọ́n ní ìgbésẹ̀ kan ló wà láàrin ikú àti ìyè. Ẹ jẹ́ ká fi sùúrù ká fi ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ká ṣe níwọ̀n pé lè sọ pé ká ṣe ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì, ká dẹ̀ rántí pé ayé yìí máa lọ, ayé yìí máa parẹ́ gbogbo nǹkan ní. What does it profit a man to gain the whole world and loses his soul? What can a man use in exchange for his own soul? You can use a lot of things for trade by barter except your soul. O lè ní mọ́tò kó fi exchange fún ilé, ìwọ ló ní nǹkan ẹ̀. Ọkàn ẹnìkan ló lè fi exchange. Ó ní kó sọ ẹ̀mí ẹ̀ nù. Nínú Yorùbá version, soul is ọkàn.
Soul is ọkàn.
Is ọkàn. Ó sọ ọkàn rẹ̀ nù. Ẹran ara àti ẹ̀mí náà ń jà. Soul ní kọ̀ǹpútà tó ń record ẹ̀ fún ọjọ́ ìdájọ́. Bó ṣe rí nìyẹn.
Tọ́ ó dáa, ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí kẹ̀sì káwọn tó wò yín.
Mo kí gbogbo èèyàn tó wò mí káàkiri all over the world. Á dára fún yín. Orúkọ mi ní Apostle Daniel Adeniyi Ayọ̀ọ́lá, and my phone number is 08031114450 from the Trust of Christ and Miracles Church.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn ní Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better In Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.